Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPP ó pọ̀ pa, OPG ó pọ̀ gan.
Èèwọ̀ ni bàbá ọgbọ́n.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Sálè.
Sórí ẹ̀ ti dàrú. Wọlé wọ́n sì rẹ̀ pariwo àwọn èèyàn, ó yà bọ́ síta.
Ọkọ̀ ọlọ́pàá ní POS tó fi gba bribe.
Ṣé a máa gbọ́ lọ́wọ́ fún ẹ̀yà?
Láti tó bí ọjọ́ 3 sí 4 báyìí láti fojú wa kan Mukaila jù.
Ìgbà tí mò ń gbé mọ́tò Mr. D lọ fún ọ làwọn SARS mú mi lọ́nà.
SARS? Yes, sir. Now we have to act very fast.
Ṣé lóòótọ́ mechanic àbò oníṣẹ́ míì tó ń ṣe lọ́dọ̀ yìí?
My people, this is our right. We have to protest. Are we tired?
Sọ́ni dáríjì pàyà ilẹ̀ kọ̀ọ̀kan níwájú àwọn ọ̀gbọ̀n.
Ẹni tó gbépo lọ́jà kì í ṣòlè o, bí kì í ṣe ẹni tí wọ́n kà mọ́ lọ́wọ́.
Mo tó lẹ sọ, wàláì, mo ṣe ń expect owó yẹn bẹ́ẹ̀ kò tí ì drop.
As special anti-robbery squad, we are meant to protect the lives and properties of the citizens.